Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn tí wọ́n jẹ́ èjìká tí wọ́n jẹ́ kí aṣọ kó bọ́ lọ́rùn mi. God has actually done something great for me. It's called division of labor. The Oloris. I want to thank God Almighty for their lives. They've been very wonderful. I have them, professionals in different fields. I have PhD, doctor, lawyer, accountants, fashionistas. All the works, I have them. I didn't even know how God did it for me, honestly speaking. We are friends, we are brothers and sisters, we are confidant, and they have actually helped me in designing the throne of Oduduwa. I ran away from it for a long time, but all the time it has always been boomeranging. Honestly speaking, I was very stubborn in that aspect. But today, I realized that truly, truly, you want to actually, I don't know why the throne is designed like that. It's not designed for one woman, honestly speaking. It's not possible. Honestly. It's not as if you are, oh, like obìnrin. A lot of people don't know. I've tried it. I was a bachelor on the throne. Eh? Mo gbìyànjú yẹn, ó lulẹ̀. I tried to have one wife, one Olori on the throne, going outside to be counting stars and moon and be doing lover boy, lover girl, lovey-dovey all over the world. Ó lulẹ̀. But you know, I now realize that you can't do it alone. I now have to go in. Mi ò ní kàn ṣe tẹ́lẹ̀, I won't lie to you, but mo fìtìjú kárùn-ún, mo realize pé ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ lórí ìtẹ́. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Bí ìtí ẹ̀ mọ̀, ojú máa ń tì mí gan tẹ́lẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ pé ojú ò tiẹ̀ wá tì mí mọ́ nísìnyí. Mo ti display wọn, professionals wọn, PhD, professor, doctor, gbogbo ẹ̀ ni wọ́n. Wọ́n ní àwọn kan tiẹ̀ wà lọ́nà àga sọ́nà lọ kó wá fún mi, ẹ tún máa kó wá sí ẹ jọ. Àwọn kan accountant, wọ́n ní pounds lọ kó fún mi, ẹ kó wá, àwa tá a máa jẹ owó yẹn pọ̀ dáadáa, àwọn ọmọ pọ̀ lẹ́yìn mi. So ẹ jọ̀ọ́, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú Ọọ̀ni. Ẹ̀yin kọ́ ló tọ́jú o, ẹ̀yin kọ́ ló tọ́jú o, ẹ má gbé fúnra wọn o, ẹ gbọ́ orin yẹn dáadáa o. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú Ọọ̀ni. Ẹ kú ìtọ́jú Ọọ̀ni. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú Ọọ̀ni. Ó yẹ máa ń pàtẹ́wọ́ fún wọn. Lastly, my family, I want to thank you for your love, your support. My brothers are here. I think I saw a few of my sisters too. They are always with me through thick and thin. Thank you very much. Ọlọ́run Olódùmarè á jẹ́ á pẹ́ fúnra wa. Gbogbo yín mo kí yín o, àdélébáre, àrìnàkórè, àkòyà ibi. Gbogbo ẹ̀yin àgbààgbà Ifẹ̀ tó wà níbí, mo kí yín. Gbogbo ọmọdé Ifẹ̀ tó wà níbí, mo kí yín. Ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n Ifẹ̀ náà ni wọ́n fi máa ń tu ilẹ̀ káàárọ̀ òjíire. Orúkọ Yorùbá kò tí ì pé 200 years. Wọ́n á ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi dálẹ̀ Ifẹ̀. Ilẹ̀ Ifẹ̀ nìyẹn o. Àhesọ ní orúkọ Yorùbá. It is called our alias. Alias wa nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ kú àdúrótì, sókò láìkù. Prince Adétúnjì Ògúnwùsì, mo kí gbogbo yín o, ẹ ṣé. My sisters, the princesses, God bless you. Thank you very much. Enjoy your evening. Please buy this book o. Buy more, don't go. Buy more, get one free. Buy more and get one free. Buy more and get. Ṣé kí n polongo ẹ̀? Table per table.
Ó ti yé ṣe. God bless you. Thank you very much.
We need to give Kabiyesi a resounding standing ovation. Thank you very much indeed. Thank you very much indeed. Please, let's pave way for Kabiyesi, His Imperial Majesty, to take his seat. Thank you so much, sir.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.